Fága gbé fága, ṣé báwa là wá gbé fága. Ìfá mọ̀mọ́ gbà pé àkápò Ọ̀rúnmìlà ò fòyín sáyé wa.
Ọdọọdún ni sápónrúwé, ọdọọdún ni màrìwò ń ṣẹ̀ṣọ́, tọdún bá dun obì ń gorí àtẹni. Gbéfága 2020, Gbéfága 2020, Gbéfága 2020, òun ló tún wọlé dé wẹ́rẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ 2019 lẹ́rí tẹ́ ń ròyìn eléyìí, ìgbọ́ngbọ́n ó tún kan sí, yóò ládùn, yóò lóyin ju ti 2019 lọ, torí pé ògo 2020 ní Gbéfága eléyìí ló mú dání. Ẹ ti mọ̀ olùdásílẹ̀ Gbéfága, Dr. Aláṣẹ Ìfanírègùn, ọba ẹ̀dú ti ìlú Mushin, àti Dr. Kẹ́hìndé Tifáṣẹ, ẹ̀kẹrin onífà gbogbo Mushin. Àwọn ni wọ́n dá Gbéfága sílẹ̀. Wọ́n ní kẹ́ ẹ tún máa bọ̀ lọ́dún yìí, pé kẹ́ ẹ jẹ́ ká tún jọ gbé Ifága, kí ògo wa kó tún lékún, kí ọlá wa kó tún lékún nínú ọdún yìí. Gbéfága 2020, mò ń sọ fún yín sẹ́, eléyìí yàtọ̀. Ẹ wò, ẹ ti mọ̀ pé oníbẹ̀ta ni bá a ṣe máa ń ṣe. Àkọ́kọ́ ní 28 of February ní ìkúnlẹ̀ Ifá tààbọ̀ fa. Tó bá wá di ijọ́ kejì tí ṣe jọ́ Sátidé, òun ni wẹ̀jẹ̀wẹ̀mú tí olórin wa tí ó kọlù sí wa níbàdí. Tó bá wá di ọjọ́ kìíní oṣù kẹta nínú 2020 yìí náà ní ìta Ifá tí wọ́n ṣe àṣekágbá gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìwọ wá fẹ́ darapọ̀ mọ́ wa, o fẹ́ jó lóríire, tó o fẹ́ wà ní Gbéfága 2020, àwọn nǹkan tó nílò rè. Àkọ́kọ́, aṣọ ẹbí, yúnífọ̀mù wa, òun leléyìí. Eléyìí 3,000 ni, ₦3,000 péré ni. Tó o bá ti rà, ìwọ náà ti bá wa pé nínú ẹbí Gbéfága 2020 nìyẹn. Bákan náà, a tún ní fìlà òjò má pagi mọ́ ọ̀gá, irú èyí tí mo dé sórí òun náà wà ń bẹ̀. Ẹ bó bá fẹ́ rí mú eléyìí náà, 3,000 péré náà ni, kò ná ẹ lówó tó pọ̀ jù. Níwọ náà bá dé ló wà láàrin àwọn ọlọ́lá táwọn eléyìí ń pè ní honourable lọ́jọ́ náà tí wọ́n kà yẹ ní Gbéfága 2020. Ṣé bí mo ṣe ń sọ tó ń yé yín? Ẹ ìwọ tó bá wá gbére ẹ lọ́mọ ìbílẹ̀, yálà ó jẹ́ oníṣègùn ni tó jẹ́ tìbílẹ̀, àbí oníṣẹ̀ṣe èyíkéyìí tó wù kó jẹ́, ká tún wá gbẹ̀yìn sẹ́gbẹ̀ kan, kó tún wá jẹ́ ọmọ Yorùbá tàtà tó mọ̀ pọ́ ọmọ Yorùbá gidi ní àà, ó yẹ kó wà ní Gbéfága 2020. Gbogbo orú yìí là ń pè pé kẹ́ ẹ wá, ẹ wá gbé Ifága, kí Ifá gbẹ̀yìn náà lárugẹ. Ẹ tún wá gba ìwúre ọ̀tun lọ́dún yìí. Èyí tẹ́ ẹ gbà lọ́dún tó lọ, tẹ́ rò pàdúrà yín gbà, kó ìgbà tán o. Ẹ tún wá 2020 yìí, gbígbàdúrà gidi ni. Ẹ wá gba ìwúre ọdún, kẹ́ wá gbà sórí. Ẹ máa bọ̀. Níbo la ti fẹ́ ṣe Gbéfága? Ẹ máa bọ̀ níbi tá a ti ń ṣe. Gbogbo yín náà lẹ́mọ̀ bí tá a ti máa ń ṣe lọ́dọọdún, níbi tí wọ́n ó ti lùlù sí wa níbàdí. Òun náà ní Ẹrúnwẹ́ Junction ní ìlú Ìkòròdú. Gbogbo wa láti mọ̀ bẹ̀. Eléré wa lọ́jọ́ náà, òun náà kò pé méjì, bẹ́ẹ̀ ni kò sì tún yẹ. Àwọn náà ní King Dr. Saheed Òṣùpá. Àwọn náà la tún pè pé kí wọ́n wá kọlù sí wa níbàdí, torí pé ẹni tó bá tóun ń ṣe, òun náà là ń sọ pé kó ṣe. Saheed Òṣùpá, òun náà ni yóò wá kọlù sí wa níbàdí. Mo wá fẹ́ kó yé yín o, eléyìí tẹ́ ẹ jó lọ́dún tó kọjá, tẹ́ ẹ rò pé ẹ jó, ẹ̀ tí ì jó nǹkan kan o. Saheed tún kó rẹpẹtẹ bọ̀ lọ́dún yìí 2020. Ògo Gbéfága òkè ni. Ìwọ tó bá fẹ́ gbògo yẹn, tó fẹ́ gba glory yẹn, àfi kó darapọ̀ mọ́ wa ní Gbéfága 2020. Àwọn oríṣiríṣi àwọn àlejò ló ń bọ̀ ńbẹ̀, àwọn ìràwọ̀ òṣèré ń bọ̀ lóríṣiríṣi, kódà àwọn tẹ́ ẹ̀ rírí ni ó ṣẹlẹ̀ ńbẹ̀. So ti yé yín, àwọn nǹkan tẹ́ ẹ̀ rírí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Àṣà Yorùbá, àwa gan àti balẹ̀ síbẹ̀ láti ìjọ tí ọdún ti bẹ̀rẹ̀ láti máa wà ńbẹ̀ títí tí ó fi parí. Lẹ́sìn máa rí gbogbo ètò yìí bó ṣe ń lọ. Wo, má jẹ́ kán ròyìn fún ẹ. Gbéfága 2020, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Ìwọ ńkọ́?